A rí ìgbà kan tó jẹ́ pé àwọn èèyàn ti ẹ̀ pọ̀ jáǹtìrẹrẹ tó jẹ́ pé Jésù Kristi tó kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run. A rí àwọn kan tó jẹ́ pé bíi 70 tí Jésù Kristi tó rán síta tó yẹ pé ó rán wọn láti lọ wàásù. A rí àwọn 12 tó jẹ́ pé a mọ̀ sí ọmọlẹ́yìn Jésù tó jẹ́ pé wọ́n máa ń tẹ̀lé káàkiri tí wọ́n ń rí gbogbo nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n àwọn mẹ́ta kan tó wà láàrin àwọn 12 yẹn tó jẹ́ pé àwọn ni wọ́n súnmọ́ Jésù jù.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Mo kí wa kú ọdún tuntun, ọdún 2024. Èmi á sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lórúkọ Jésù Kristi. Ọdún yìí yóò sàn wá sí ohun rere gbogbo tí Ọlọ́run ní lọ́kàn. Ayọ̀ ni ó sì já sí láti oṣù kínní títí dé oṣù kejìlá ní orúkọ Jésù. Gbogbo àwọn ẹ̀dùn ọkàn wa, gbogbo àwọn nǹkan tí à ń gba Ọlọ́run gbọ́ fún, gbogbo ẹ̀ ni yóò tẹ̀ wá lọ́wọ́ lọ́dún yìí ní orúkọ Jésù Kristi. Ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ wípé ó ti ń wù wá ká súnmọ́ Ọlọ́run sí, okun àti agbára tí a ó fi rìn ní ọ̀nà tó bá ìfẹ́ Ọlọ́run mu, Ọlọ́run ó fún wa lórúkọ Jésù Kristi. Gbogbo nǹkan tí ó máa ń jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run, tó sì máa ń jẹ́ kéèyàn dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, tó máa ń jẹ́ kí ìtara èèyàn fún ìfẹ́ Ọlọ́run kó gbòòrò sí, tó máa ń jẹ́ kí ẹsẹ̀ èèyàn rinlẹ̀, bẹ́ẹ̀ ni yóò jẹ́ tiwa ní orúkọ Jésù Kristi ní ọdún yìí. Ní ọdún yìí àní kábàámọ̀ lórúkọ Jésù Kristi. A ó rìn nínú ìfẹ́ Ọlọ́run fún wa ní orúkọ Jésù Kristi. Ó gbọ́ àwa tó jẹ́ wípé à ń wojú Ọlọ́run fún ìwòsàn, bóyá wà ní dùbúlẹ̀ àìsàn ni, tàbí bóyá àwa tó tiẹ̀ jẹ́ wípé bóyá a ní àwọn tó jẹ́ wípé wọ́n wà nínú ìrora kan tàbí òmíràn. Mo gbàdúrà báyìí ní orúkọ Jésù Kristi wípé ìwòsàn tó wà ní orúkọ Kristi, kó ọwọ́ ìwòsàn yẹn kó máa fi bà wọ́n báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù Kristi, kí ìwòsàn yẹn kí ó wọnú àgọ́ ara wọn lọ, kó wọnú omi ara wọn lọ, kó wọnú ẹ̀jẹ̀ ara wọn lọ, kó wọnú gbogbo oríkèé ara wọn lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹnikẹ́ni tó ń gbọ́ tó sì ń sàmí báyìí ní orúkọ Jésù Kristi, mo gbàdúrà yìí pé gbogbo ohunkóhun tí ò ṣiṣẹ́ bí Ọlọ́run ṣe dá tó wà ní àgọ́ ara wa ní orúkọ Jésù, kí agbára ìwòsàn tó ń fi ní orúkọ Jésù ṣe ibùgbé kó wọnú àgọ́ ara wa lọ báyìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tọdún yìí, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé mo fẹ́ fi tó wa létí. Ní àkọ́kọ́, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ pé a fẹ́ ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2024 kò tí ì tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n a tọrọ gáfárà lọ́wọ́ gbogbo wa wípé ká ṣe sùúrù. Gbogbo wa pátápátá tí a fẹ́ ìwé yẹn ni ìwé yẹn ó tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n ní oṣù kínní, níwọ̀n ìgbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa sì ń sanwó ìwé yẹn tá a sì ń fi ránṣẹ́ sí wa ní oṣù kínní yìí, a ó máa gbogbo àwọn nǹkan tó wà nínú ìwé yẹn fún oṣù kínní, a ó máa fi sójú ayélujára, a lè kà lórí orí ayélujára. Àwa tó bá sì jẹ́ wípé a fẹ́ nǹkan tá à ń pè ní electronic copy náà bíi PDF àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, líǹkì tá a fi download ẹ̀ òun náà àfisára ẹ̀kọ́ yìí náà, a lè fi download yẹn pé tá a fi download ti oṣù kínní. Nítorí náà ká lè ní sùúrù kí ìwé yẹn gangan kó lè tẹ̀ wá lọ́wọ́ níbikíbi tí a bá wà. Gbogbo ọ̀nà tá a fi lè rí ìwé yẹn rà, gbogbo ẹ̀ náà lè à ń fi sórí póòsì yìí náà. Bóyá Èkó la wà ní o, àwa tá a sì nílùú Èkó ní o, àwa tá a wà lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọ̀nà tó fi lè tẹ̀ wá lọ́wọ́ òun náà ni à ń fi sí orí ayélujára ní báyìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àti wípé ní ọdún yìí, mo fẹ́ kí a mú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ ni, nítorí náà oríṣiríṣi àǹfààní láti fi sílẹ̀ láti rí wípé a mú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn bó ṣe pàtàkì sí wa. Ṣé ẹ mọ̀ wípé mo máa ń sọ nǹkan kan fún wa wípé ẹni tó bá mọ̀la èèyàn ò kì í kọyán ẹ̀ kéré. Ìyẹn ni wípé a gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹni tó bá yẹ pé ó ní gbogbo agbára, ó lè ṣe ohun gbogbo, ó sì mọ ọ̀la ọ̀nà ẹ̀yìn yẹn náà lọ́lọ́run. Ìyẹn ni wípé a gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú ìbáṣepọ̀ wa. Mo mọ̀ pé tí a bá ti fẹ́ wọnú ọdún tuntun, oríṣiríṣi ìpinnu la máa ń ṣe.
A ó sì pinnu pé báyìí ni màá ṣe lọ́dún yìí, báyìí ni màá ṣe ní ọdún yìí. Táwọn àwọn lédè Gẹ̀ẹ́sì ń pè ní New Year resolution. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Àwọn kan gbàgbọ́ wípé ṣẹ́rí kéèyàn máa ṣe ìpinnu tí ọdún bá ti fẹ́ dé yẹn kí kò ń ṣiṣẹ́. Nígbà tó bá di bí ọ̀sẹ̀ kan ní ìsìn láàrí wípé àlágbára láti ṣe àwọn nǹkan tí a ṣe ìpinnu nípa ẹ̀. Ẹ̀ má jẹ́ ẹ̀ tán lásán ni. Tá a bá ṣèpinnu pa àfẹ́ súnmọ́ Ọlọ́run, tá a sì gbé àwọn ìgbésẹ̀ tó jẹ́ wípé èèyàn máa ń gbé láti súnmọ́ Ọlọ́run, ṣe sí súnmọ́ Ọlọ́run àti níní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run yẹn, nǹkan tí ó gba inú àwọn ìgbésẹ̀ tá a gbé yẹn, nǹkan tí ó gbabẹ̀ jáde ni. Nítorí náà nǹkan tó yẹ kó jẹ wá lógún jù ó ní àwọn ìgbésẹ̀ tá a gbé yẹn. Téèyàn bá sì fẹ́ súnmọ́ èèyàn kan, ara nǹkan téèyàn máa ń ṣe ni wípé èèyàn ó máa gbọ́ nǹkan tẹ́ni yẹn ń sọ, èèyàn náà ó sì máa bẹ́ni yẹn sọ̀rọ̀. Gbogbo wa la máa ń pa àdúrà wípé ó yẹ ká máa gbàdúrà tá a bá fẹ́ súnmọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àdúrà, nínú àdúrà wa là ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Nínú gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀. Nítorí náà tá a bá fẹ́ súnmọ́ Ọlọ́run, a ó gbé ìgbésẹ̀ láti bá sọ̀rọ̀, a ó sì gbé ìgbésẹ̀ láti rí wípé òun náà ń bá wa sọ̀rọ̀. Ètò kan wà tá a ṣe àgbékalẹ̀ rẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì tá a pè ní discipleship class. Ní ọdún yìí a wá pè ní discipleship course. Ìyẹn ni wípé oṣù 6 kan wà tó jẹ́ wípé a ó fi kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run, ní oríṣiríṣi àwọn nǹkan tó wà ní ọ̀rọ̀ Ọlọ́run. Pàápàá jùlọ a kọ́ wa nípa bí wọ́n ṣe ń ṣètumọ̀ Bíbélì. Nǹkan mìíràn tí mo tún fẹ́ sọ fún wa ni wípé ní ọdún tó kọjá, ní ọdún 2023, ọdún ṣẹ̀ṣẹ̀ tó ẹ̀ṣẹ̀ kọjá yìí, ẹ̀kọ́ méjì wà tá a bẹ̀rẹ̀ ṣùgbọ́n tá a parí, nítorí pé àwọn ẹ̀kọ́ yẹn ní í ṣe pẹ̀lú ìwé, ó ní í ṣe pẹ̀lú ìwé méjì. A sọ̀rọ̀ nípa ìwé Galatia, torí pé kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ rókè bóyá mo ti gbàgbé ẹ̀kọ́ yẹn ni, mi ò gbàgbé rárá. Ìwé àlàyé lẹ́sẹẹsẹ, àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ àti ìwé ìṣe àwọn àpọ́stélì, ìṣe àwọn àpọ́stélì. Ìwé Galatia, orí 6 ló wà nínú ìwé Galatia, a ṣàlàyé dé orí 3. Ìwé ìṣe àwọn àpọ́stélì, orí 28, orí 28 ló wà ńbẹ̀, a ṣàlàyé dé orí 7. Nítorí náà èròǹgbà wa kì í ṣe wípé bóyá àwọn ẹ̀kọ́ tọdún yìí pa fi wọ́n sílẹ̀ pé àwa tẹ̀síwájú nínú ìwé Galatia àti ìwé ìṣe àwọn àpọ́stélì, ṣùgbọ́n a ṣe ẹ̀kọ́ yìí nínú oṣù kìíní àti oṣù kejì. A ṣe wọ́n gẹ́gẹ́ bí àkànṣe ẹ̀kọ́, special teaching la ó fi wọ́n ṣe. Nítorí náà lójoojúmọ́ a ó máa ṣàlàyé àwọn nǹkan tó wà nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Nítorí náà ó ṣe pàtàkì ká máa tẹ̀lé àwọn nǹkan tó wà nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, a ó wá ṣe àwọn àkànṣe ẹ̀kọ́ tá ó fi parí ìwé Galatia àti ìwé ìṣe àwọn àpọ́sítélì nínú oṣù kìíní àti oṣù kejì bí Ọlọ́run bá ṣe ń àbó bá ṣe ń ràn wá lọ́wọ́. Nítorí pé nínú oṣù kẹta, tẹ́ bá wo ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a ó bẹ̀rẹ̀ ìwé àlàyé ìwé Róòmù nínú oṣù kẹta ọdún 2024. Nítorí náà ọ̀nà wa jìn díẹ̀. Jésù Kristi yóò ràn wá lọ́wọ́ bí gẹ́gẹ́ bá a ṣe ń lọ. Nítorí náà ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tọdún yìí. Àkòrí ẹ̀kọ́ tá a fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tọdún yìí là ń pè ní ìfẹ́ sí ọmọnìkejì, ìfẹ́ sí ọmọnìkejì. Ẹ tá bá kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a sọ pé lábẹ́ àkòrí ẹ̀kọ́ yìí a ó máa ṣe àgbéyẹ̀wò àwọn àkọsílẹ̀ Jòhánù. Ó kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó rí nínú ayé Jésù sílẹ̀ fún wa. A ó rí i pé Jòhánù olùfẹ́ tá à ń sọ yìí, ó jẹ́ ọ̀kan nínú àwọn tó súnmọ́ Jésù jù. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀yìn ni Jésù ní? A rí ìgbà kan tó jẹ́ pé àwọn èèyàn ti ẹ̀ pọ̀ jáǹtìrẹrẹ tó jẹ́ pé Jésù Kristi tó kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run. A rí àwọn kan tó jẹ́ pé bíi 70 tí Jésù Kristi tó rán síta, tó jẹ́ pé ó rán wọn láti lọ wàásù. A rí àwọn 12 tó jẹ́ pé a mọ̀ sí ọmọlẹ́yìn Jésù tó jẹ́ pé wọ́n máa ń tẹ̀lé káàkiri tí wọ́n ń rí gbogbo nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n àwọn mẹ́ta kan tó wà láàrin àwọn 12 yẹn tó jẹ́ pé àwọn ni wọ́n súnmọ́ Jésù jù. A sọ nípa Pétérù, a sọ nípa Jòhánù, a sọ nípa Jákọ́bù. Àwọn mẹ́ta yẹn àwọn ni wọ́n súnmọ́ Jésù jù. Nítorí náà Jòhánù tá à ń sọ yìí, tá à ń pè ní Jòhánù olùfẹ́, ó máa ń ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́, nítorí pé ó mọ̀ nípa ìbáṣepọ̀ tímọ́tímọ́ tó wà láàrin òun àti Jésù. Ẹ já lọ sínú ìwé Jòhánù, ìwé Jòhánù orí 13, ìwé Jòhánù orí 13. Ẹ já ka ẹsẹ̀ 23, ìyẹn ní orí 13 ẹsẹ̀ 23. Ó ní pé ǹjẹ́ ẹnìkan rọgún sí àyà Jésù, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn. Ẹ mọ̀ pé ẹni tó ń sọ yẹn Jòhánù ni.
Jòhánù náà ló kọ. Ìyẹn ni pé ó ń sọ wípé mo mọ̀ pé Jésù fẹ́ràn mi, nítorí pé ìwé tá à ń kọ, ìwé tá à ń kà, ìwé tí Jòhánù kọ ni. Ó wá ń ṣàlàyé ara rẹ̀, ó ń ṣàpèjúwe ara rẹ̀ wípé èmi ni ẹni tí Jésù fẹ́. Nítorí náà, àwọn nǹkan tá a lè rí nínú ọ̀rọ̀ nípa ìfẹ́ sí ọmọnìkejì, lóòótọ́ lóòótọ́ orí gbogbo ìwé tó wà nínú Bíbélì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Tuntun, ni a ti lè rí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfẹ́ sí ọmọnìkejì, èyí tí Jésù kọ́, èyí tí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nínú gbogbo àwọn ìwé yẹn, ìwé tí ìfẹ́ sí ọmọnìkejì tó ti jẹyọ jù, ó ní Ẹ̀písítélì kìíní ti Jòhánù. Láti orí kìíní títí dé orí karùn-ún ìwé yẹn ni Jòhánù sọ nípa ọ̀nà tí ìfẹ́ sí ọmọnìkejì tó fi ń gbàyọ, àti bó ṣe ṣe pàtàkì tó, àti nǹkan tí Ọlọ́run ń retí nínú ìfarahàn ìfẹ́ wa sí ọmọnìkejì. Jòhánù sọ̀rọ̀ nípa ẹ̀ lóríṣìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ níbi tá a ṣe ẹ̀kọ́ yìí dé òní wípé nínú ẹ̀kọ́ yìí, bí ọjọ́ 10 la fi ṣẹ̀kọ́ yìí, nínú ẹ̀kọ́ yìí nǹkan tá a máa gbéyẹ̀wò jù òun ni àwọn nǹkan tí Jòhánù kọ nínú ìwé Jòhánù kìíní. Jòhánù kìíní ó ní nǹkan tá a máa gbéyẹ̀wò jù. Níbo ló ti rí àwọn nǹkan tó kọ? A mọ̀ wípé nípa ìṣípayá ẹ̀mí mímọ́ ni. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, àwọn nǹkan tó kọ, àwọn nǹkan tó rí nínú ayé Jésù gangan fúnra ẹ̀ ni. Ó sọ eléyìí tá bá wo ìwé Jòhánù kìíní, Jòhánù kìíní orí kìíní ẹsẹ̀ kìíní, ó ní pé èyí tí ó ti wà lé àtètèkọ́ṣe, tí àwa ti gbọ́, tí àwa ti fi ojú wa rí, tí àwa sì ti tẹjú mọ́, tí ọwọ́ wa ti dì mú ní ti ọ̀rọ̀ ìyè. Bó ṣe bẹ̀rẹ̀ ẹ̀písítélì ẹ̀ nìyẹn. Ìyẹn ni pé nǹkan tó ń sọ ni wípé ọ̀rọ̀ ìyè tó ń fẹ́ kọ yìí o, kò ń ṣe nǹkan téèyàn kan sọ fóun, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ẹ̀yàn kan sọ wípé ẹni yẹn tó wá sọ wípé ẹni báyìí báyìí tó wá sọ fẹ́ni báyìí báyìí. Rárá. Nǹkan tó kọ sílẹ̀, nǹkan tó sojú ẹ̀ kòró, nǹkan tó jẹ́ wípé ó fọwọ́ kàn, ó fetí gbọ́, ó fojú rí ni. Nítorí náà, nígbà tó ń sọ fún wa nípa ìfẹ́, àwọn nǹkan tó ṣàkíyèsí nínú ayé Jésù ni. Nítorí náà, gbogbo àwọn nǹkan tí Jòhánù kọ sílẹ̀ tá ó máa ṣàpèjúwe rẹ̀, tá ó máa ṣàlàyé ẹ̀ ní àwọn ọjọ́ tó ń bọ̀ yìí, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ wípé a ní àǹfààní ẹni tó bá Jésù rìn tímọ́tímọ́ tó kọ sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ṣàkíyèsí nínú ayé Jésù. Nítorí náà, tá a bá tẹ̀lé àwọn nǹkan yẹn, kí ni nǹkan tá à ń ṣe? À ń ṣe gẹ́gẹ́ bí Jésù ti ṣe nìyẹn. Ní àwọn nǹkan tó kọ sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ ni ó ràn wá lọ́wọ́ láti lè rí nǹkan tó yẹ ká ṣe tí a bá wà ní ipò kan tàbí òmíràn ní àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìfarahàn ìfẹ́ sí ọmọnìkejì. A sọ wípé ìgbà tí Jòhánù kọ lẹ́tà yìí, ó ti dàgbà gan-an ni. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú wípé onígbàgbọ́ nílò ọ̀rọ̀ Ọlọ́run láti lè kún fún ayọ̀ nígbà gbogbo. Ìyẹn ni pé tá a bá kàwé Jòhánù kìíní orí kìíní ẹsẹ̀ kẹrin. A sọ pé ìgbà tí Jòhánù tó kọ̀wé tó kọ yìí, ó ti dàgbà, àgbàlagbà ni. Nítorí pé ìwé yìí, ìwé Jòhánù kìíní, ó jẹ́ ọ̀kan nínú àwọn ìwé Bíbélì tí a kọ gbẹ̀yìn. Nítorí náà, ó ti rí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti rí bí Jésù ṣe kú, ó ti rí bí Jésù ṣe jíǹde, ó ti rí bí àwọn ọmọlẹ́yìn ẹ̀gbọ́n ṣe bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere Kristi. Oríṣiríṣi nǹkan ló ti rí. Ó ti rí bí a ṣe pa oríṣiríṣi àwọn àpọ́sítélì nípa inúnibíni tó ṣẹlẹ̀ sí wọn. Ó ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó ti ní ìrírí nípa ìṣípayá àti ìrírí àti ìkọ́ni tó nǹkan ti ṣe tí àwọn àpọ́sítélì ti ṣe, èyí tí wọ́n ti gbọ́ lẹ́nu Kristi. Nípa bẹ́ẹ̀ ló fi kọ àwọn nǹkan wọ̀nyí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú ìwé yẹn, a ó rí wípé ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ mi, láti fi hàn wá wípé àgbàlagbà lẹ́ni tó kọ́. Nítorí náà, nínú ìwé yìí, a ó rí nǹkan tí ẹni tó jẹ́ àpọ́stélì tó ti dàgbà, tó ti ní ìrírí, tó sì wà ń bẹ̀ nípa nígbà tí Jésù Kristi Olúwa wa tó kọ́ àwọn ẹ̀kọ́ yìí, tó sì súnmọ́ Jésù pẹ́kípẹ́kí, tó bá Jésù lọ sórí òkè ìyípadà. Irú ẹni bẹ́ẹ̀, nǹkan tó kọ nípa nǹkan tó yẹ kó jẹ́ ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ènìyàn, a ó ní àǹfààní láti kọ́ àwọn nǹkan yẹn. Nítorí náà, tó bá di ọ̀la, a ó tún wọnú ẹ̀kọ́ yìí lọ sí i láti wo àwọn nǹkan tó yẹ kí ìhà tó yẹ ká kọ sí àwọn ènìyàn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìfẹ́ sí ọmọnìkejì. Jésù Kristi ní Olúwa. Àmín.